Ọ̀gá mi, mọ́tò ti já lọ́dà o, ṣùgbọ́n ó kù àwọn colour kan tí mo gbàgbé tí mi sọ wípé a máa rà. So colour yẹn ó wà very very important láti rà, ẹ jọ̀ọ́. So mo ti ń kùn báyìí, mo wà lẹ́nu, tí n bá ti ṣe tán, mo máa send gbogbo picture, gbogbo everything ṣe rí fún yín. Màá send gbogbo, even gan gbogbo fídíò tí mo ṣe, màá send ẹ̀ fún yín. So à ń kùn lọ́wọ́lọ́wọ́ báyìí. So but I need the change díẹ̀ báyìí. Number one, èmi gan, nǹkan pọ̀ lọ́wọ́ mi, ọ̀gá mi. Anything tí ẹ bá ní, ẹ fi ṣọwọ́ sí mi. Then I need the owó. I need the owó. So I need the change díẹ̀ bá ta fẹ́ fi ra. Ah, ẹ rí i pé inú ilé yẹn dàbí, ó dàbí two colour. Ashes la kọ́ fi ń kùn lọ tẹ́lẹ̀, but ìgbà tá a rí pé ọ̀dà yẹn ò ní tó. So ẹ dẹ̀ wo bí kan tó wà lókè yẹn náà, colour la fẹ́, àwọn irin yìí tá a ṣẹ̀ ṣe, ọ̀tọ̀ ní another colour la fẹ́ fi kùn. So mi ò dẹ̀ ra colour yẹn. Bí mo ṣe ń kùn lọ, mọ̀ pé iṣẹ́ táyà yẹn ti ṣe tipẹ́ ni. Ọlọ́run ṣàánú ẹ̀.